Aláròye máa wí o.
Tinubu àti Wike ọ̀rẹ́ ẹ̀, ẹ jáwọ́ nínú ìwà tó lè bọjọ́ ọ̀la Nàìjíríà jẹ́ o. Kinní kan báwọn olóṣèlú ilẹ̀ Nàìjíríà yìí jẹ́, ìyẹn náà sì ni pé òní nìkan ni wọ́n máa ń rò, wọn kì í rọ̀lá rárá. Ohun tí Nyesom Wike, mínísítà ìlú Àbújá báyìí ń lorúkọ àti agbára ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe. Ó dájú pé bó bá jẹ́ òdì kejì lọ̀rọ̀ náà yí sí, tó bá jáwọn kan ni wọ́n ń ṣèjọba tẹ́gbẹ́ àwọn Tinubu já látakò, ó dájú pé ilé ayé ò ní sinmi, ọ̀run pàápàá yóò mọ̀, nítorí lójoojúmọ́ ariwo ni, kò sẹ́nìkan tí yóò sùn. Gbogbo ètò ìdìbò tí wọ́n ṣe ní Rivers yìí, ọ̀nà awúrúju, ọ̀nà àlùmọ̀ǹkọ́rọ́yí, jìbìtì tààrà, fífọwọ́ ọlá gbani lẹ́nu, ohun tí wọ́n fi ṣe é nìyẹn. Paríparí rẹ̀ sì ni pé kò dáa fétò ìjọba àwa ara wa. Tó bá yá, àwọn èèyàn yìí náà ni ó máa lọgun pé democracy ti bàjẹ́, àwọn kan ti da democracy rú, wọn ò ní dárúkọ ara wọn sí ipá wọn gan làwọn ń ṣèbàjẹ́, pé kì í ṣe bí gbogbo ayé ti ń ṣèjọba àwa ara wa ládùúgbò wọn làwa ń ṣe tiwa níbí yìí. Wàhálà wà nípìnlẹ̀ kan, ẹ̀ sáré gbéjọba pàjáwìrì dìde ń bẹ̀, àmọ́ ìjọba tẹ́ ẹ gbé dìde yìí láti fi ṣègbè lẹ́yìn ẹnìkan, láti fi sọ gómìnà ọbẹ̀ dèèyàn yẹpẹrẹ, ẹni yẹpẹrẹ tí ò ní lè dá kinní kan ṣe ni. Ìbá dáa kí Tinubu ṣòfin kó kúkú sọ Wike di gómìnà ìpínlẹ̀ Rivers títí ayé. Ìwà tí wọ́n ń hù báyìí láti forí gómìnà Fubara sí abẹ́ Wike, láti gbé gbogbo ìpínlẹ̀ náà lé Wike lọ́wọ́ nítorí ọ̀rọ̀ òdìbò, ìwà náà kì í ṣe èyí tó dáa rárá. Àwọn ìwà tó lè ba nǹkan jẹ́ ni. Nígbà tẹ́ ẹ fèèyàn ṣolórí ìjọba pàjáwìrì, ìjọba tí ó ṣe fóṣù 6 péré, tó jẹ́ṣẹ́ kan ṣoṣo tí ó tọ́ka sí ni pé òun ṣètò ìdìbò ìjọba ìbílẹ̀. Ta ló rán irú iṣẹ́ bẹ́ẹ̀? Níbo sì ni wọ́n ti ń ṣerú yẹn? Tàbáwọn ẹgbẹ́ APC rò pé ohun tó dáa ni Wike ń ṣe fáwọn àti fún Nàìjíríà àti fétò democracy yẹn ni. Ǹjẹ́ àwọn lè gbà? Ǹjẹ́ Tinubu lè jó lórí ẹgbẹ́ alátakò? Kẹ́nìkan lòun wà nú ẹgbẹ́ wọn, àmọ́ òun fẹ́ ṣiṣẹ́ fẹ́ni tó jó lórí ìjọba tó wà nú ẹgbẹ́ òṣèlú míì. Gbogbo ohun tí Tinubu ti ṣe ńlẹ̀ yìí gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ alátakò kò fi hàn pé yóò gbárù ẹ̀, kódà wọ́n lè dáná sun gbogbo ìlú nítorí ìyẹn. Àmọ́ Wike ló wà ńbẹ̀ yẹn tó ń fagbára Tinubu ṣohun gbogbo. Wike jókòó sínú ẹgbẹ́ PDP nítorí àti bà ẹgbẹ́ náà jẹ́, ó ń ṣiṣẹ́ fún APC, ó ń lorúkọ Tinubu láti ṣohun gbogbo. Ìyẹn ò dáa. Òfin tá a bá ṣe nítorí ẹrú kò yẹ ká rófin náà nítorí ọmọ. Bí Wike bá fẹ́ wà nínú APC, kó wọnú ẹgbẹ́ náà kí gbogbo ayé sì rí i pé inú APC ló wà. Àmọ́ kò dáa kí Wike máa pariwo pé PDP lòun, kó máa bẹgbẹ́ náà jẹ́ lójoojúmọ́, kó sì máa ṣiṣẹ́ fún APC, káwọn Tinubu sì máa wòran. Irú yẹn kò ran democracy lọ́wọ́ rárá. Èyí tí wọ́n ń ṣe yìí, ṣẹ́gbẹ́ APC ló wà nípínlẹ̀ Rivers báyìí ni àbí PDP? Ohun tí kì í jẹ́ kórílẹ̀-èdè tiwa nílọsíwájú kankan nìyẹn. Ìdí ni pé ẹṣin iwájú náà ni tẹ̀yìn yóò máa wò sáré. Gbogbo ohun tẹ́yìn ń ṣe lónìí, àwọn tí wọ́n ń bọ̀ lọ́la yóò ṣe ohun tó burú jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá rẹ́ni sọ fún yín, ohun aburú lẹ̀ ń ṣe o. Nígbà tá a bá là ń ṣe democracy, tá a bá jẹ́ káwọn aráàlú dìbò fẹ́ni tí wọ́n bá fẹ́, tá a bá jẹ́ káwọn aráàlú ṣẹgbẹ́ òṣèlú tó bá wù wọ́n, tá à ń gbá wọn bíi bọ́ọ̀lù kiri títí gbogbo nǹkan fi sú wọn, tá a gbójúlé owó àti agbára ìjọba, kí Tinubu yéé fi Wike rúgbò, kí wọ́n má sì gba Wike láàyè kó bodidi ìpínlẹ̀ kan jẹ́ tàbí kó bètò democracy jẹ́, kíjọba yìí má gbà á láàyè láti fàpẹẹrẹ burúkú lélẹ̀, àpẹẹrẹ tí ò ní ran Nàìjíríà lọ́wọ́ lọ́jọ́ iwájú, àpẹẹrẹ tí ó túbọ̀ dà nǹkan rú fún wa sí i. Ohun tó ń ṣẹlẹ̀ yìí náà yóò jẹ́ ìpalára ọjọ́ iwájú fún Tinubu àtijọba rẹ̀ pàápàá. Àmọ́ ohun tó burú ń bẹ̀ ni pé bẹ́lẹ̀ yìí bá ṣẹlẹ̀, gbogbo Nàìjíríà ni ó kàn. Ohun tí ò ṣe yẹ kẹ́nikẹ́ni gba Wike láàyè láti máa hurú ìwà tó ń hù yìí nìyẹn. Bí Wike bá fẹ́ wo APC, ẹ jẹ́ kó wo APC, bí ò bá sì wọnú ẹ̀ kó dúró sí PDP, kó yéé bẹgbẹ́ alátakò jẹ́ nítorí oúnjẹ tó ń rí jẹ nínú ìjọba tó wà lóde. Ìbò tí wọ́n dì ní Rivers yìí ò dáa. Gbogbo ọ̀nà tí wọ́n gbà pátá láti bẹ̀rẹ̀ dópin ni ò dáa. Àwọn tí wọ́n ṣètò yìí náà sì mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ lójú tiwọn báyìí, wọ́n ti ṣe é gbé, àwọn ti ráwọn èèyàn jẹ gbé, àwọn ti fagídí àtagbára ìjọba Tinubu gba nǹkan tẹ́nìkan ṣoṣo fẹ́, tí kì í sì ṣe pó fẹ́ kinní náà nítorí àti ṣèlú láǹfààní tó jẹ́ fáǹfààní ara tiẹ̀ ni. Àwọn ìwà báyìí ò dáa, àwọn ìwà tó lè bọjọ́ iwájú orílẹ̀-èdè wa jẹ́ ni. Ó ṣojú mi kò rò nìyẹn o.
Nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.